Anabi sallallahu alayhi wa sallam, ìyàwó tó ní, Ọlọ́run ní kó fẹ́ wọn nítorí ìdí tó pọ̀, torí pé nígbà tó dé ní tó gbé wájú àwọn èèyàn lójú, ara ń tọ́lọ́run fi ṣàánú ẹ̀ pẹ̀lú ọ̀tá tó ní, òun ni kó fẹ́yàwó káàkiri láàárín àwọn ènìyàn. Nígbò tí wàá fẹ́yàwó láàárín wọn, ẹni kálukú wọn ò ní fẹ́ bá àna wọn, ò ní fẹ́ bá àsọ̀tá, wọn ò ní fẹ́ pa. Ara ń tànà bí fi nísìnyí nìyẹn. Tó bá ti fẹ́ ń dílé fámìlì yìí, ó ti nísìnyí láàárín wọn. Kọ́lọ̀n tó wá gbé ga. Bẹ́ẹ̀ náà sì ni nígbà tó dé lu Mẹ̀dínà, torí pé òun wà lu Mẹ́kà, òun àti Khadija 25 years náà ló pẹ̀lú ara wọn. Ànábì wà ní 25 years, Khadija wà ní 28 years nígbà tán fẹ́ra wọn, àwọn kan sì ní 14. 25 years làwọn méjì ló láàárín ara wọn. Gbogbo ọmọ tá ànábì bí, Khadija náà ló bí fún, afẹ́yọ̀ kan ọ̀nà ní Ibrahim. Gbogbo àwọn ìyàwó tó fẹ́ lẹ́yìn eléyìí, kò sẹ́nìkan tó bímọ fún. Nílùú Mẹ̀dínà ló ti wá fẹ́yàwó jù, torí kéńgbà náà ọ̀pọ̀lọpọ̀ ogun ti ṣẹlẹ̀, ogun ti mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lọ, àwọn opó wa pọ̀ ńlẹ̀. Ànábì wa ṣe aṣáájú pé aṣáájú rẹ ni mí, èmi náà ní kọ́kọ́ ṣe. Ó fẹ́ lè, ó fẹ́ tọ̀hún, ó fẹ́ tì, ó fẹ́ tì. Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ànábì opó ni wọ́n. Sallallahu alayhi wa sallam. Ọlọ́run sọ fún wa ní gbogbo àwọn ìyàwó ànábì, ìyá ni wọ́n jẹ́ sí wa, ló fi lẹ́nìkan kò gbúdọ̀ fẹ́ wọn lẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam. Ànábì yìí wá ní à ń láti kọ́ṣe rẹ̀ púpọ̀ torí pé ó dá sáwọn ìyàwó rẹ̀.